Mo kí yín níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ló ń dé sójú ìwòran yín. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi.
Ẹ jẹ́ ká jọ lọ pàdé oníròyìn wa fún tòní, Ayọ̀bámi Akínládé lórúkọ rẹ̀. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tó mú wá fún wa lónìí.
Wọ́n ní wípé ilé iṣẹ́ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Èkìtì, wọ́n náà mà ti ráwọ́ tó àwọn ọmọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kan, àwọn ọmọ tí ọjọ́ orí wọn ń bẹ lábẹ́ 20 ọdún ni o, àwọn teenager tó. Wọ́n ní àwọn ọmọ yìí ń ló jẹ́ pé wọ́n hu ìwà láabi kan ni. Orúkọ àwọn ọmọ yìí, Adékúnlé Musa, Adékúnlé Yínká ńlá kọ́kọ́, ọmọ ọdún 18, 18 years lọ́jọ́ orí tiẹ̀. Ọlọ́run gbé ní agbègbè kan tó pè ní Kòtá tó wà ní Òmùò Èkìtì. Ṣẹ́rí kejì, ẹni ọdún 17 ní 17 years lọ́jọ́ orí tiẹ̀, Babátúndé Jáfẹ́ẹ̀tì ní orúkọ tiẹ̀, ọ̀nà náà ń gbé ní Òmùò Èkìtì. Ẹ̀ṣẹ̀ wárí ìkẹta wọn, ọmọ ọdún 16 ní o, 16 years ní o, Sunday Taiwo ní ọjọ́ orí ní orúkọ tiẹ̀. Wọ́n ṣàlàyé pé Òmùò Èkìtì ńlòun náà ń gbé. Wọ́n ní ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, ọ̀nà ọmọ yìí máa lọ fọ́lé mà ní ẹ̀sùn ilé fífọ́ àti olè jíjà ni wọ́n fi kàn wọ́n, gẹ́gẹ́ bí àtẹ̀jáde èyí tó fi léde látọwọ́ ẹni tó jẹ́ olùdarílẹ̀ka àròyìn ìyẹn nínú ikọ̀ aláàbò Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Èkìtì, ìyẹn Adélẹ́yẹ Abíọ́dún Adéwálé. Òun ló fi ọ̀rọ̀ yìí tó fi léde pé àwọn ti mú àwọn ọmọ mẹ́ta kan tó jẹ́ pé ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù ni wọ́n lọ ń fọ̀. Wọ́n láwọn ṣọ́ọ̀bù tó wà, àwọn ọmọ ṣọ́ọ̀bù àwọn ọmọ Yíbò tó wà ní Òmùò Èkìtì lọ́hùn ṣe ọlọ́run fọ́ gbogbo àwọn ṣọ́ọ̀bù lọ́hùn gbàgbàgbàgbàgbà. Ọlọ́run ló mẹ́ni tó kọ́ wọn ṣẹ́ o. Wọ́n ní bọ́ ṣe ń fọ́ ṣọ́ọ̀bù yìí, wọ́n á tún wá máa mú àwọn nǹkan kan, wọ́n á máa mú jáde níbi àwọn ọjà ọlọ́jà táwọn ẹni ẹlẹ́ni tán kó sínú ṣọ́ọ̀bù ní àwọn ọmọ yìí tán lọ ń kó ńgbà tán fọ́ ṣọ́ọ̀bù wọn. Adélẹ́yẹ ṣàlàyé wípé orí òṣì àwọn ọmọ yìí lóore nítorí pé lẹ́yìn ìgbà tí wọ́n lọ fọ́ ṣọ́ọ̀bù tán tó fẹ́ máa sá lọ, ibẹ̀ náà ni ọwọ́ ti bà wọ́n yẹn nígbà tí ikọ̀ aláàbò Àmọ̀tẹ́kùn táwọn ń pàráàrò ń pé kí ló ń ṣẹlẹ̀ ládùúgbò yìí káwọn máa rìn káàkiri, ìyẹn ní ìjọba ìbílẹ̀ Èkìtì East lọ́hùn-ún. Wọ́n ní ibi tí àwọn ọmọ ìtọ́ ti ń sá lọ, ibẹ̀ ló ti pàdé àwọn Àmọ̀tẹ́kùn, ibẹ̀ náà ni ọwọ́ tó ti bà wọ́n. Wọ́n ṣàlàyé pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n gbà padà lọ́wọ́ wọn, àwọn ọjà tí wọ́n jí kó àtàwọn nǹkan míì wọ́n náà gbà padà lọ́wọ́ wọn. Wọ́n ti wá fà àwọn ọmọ yìí, wọ́n ti fà wọ́n lé àwọn ọlọ́pàá lọ́wọ́ yẹn ní ìpínlẹ̀ Èkìtì lọ́hùn-ún. Kọ́lọ́hún kó ṣàánú wa ní o. Ikọ̀ aláàbò Àmọ̀tẹ́kùn wọ́n ráwọ́ tó àwọn ọmọ kéékèèké mẹ́ta kan o tí wọ́n lọ ń fọ́lé onílé, tó sì ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n lọ ń jalè ní ṣọ́ọ̀bù àwọn ọmọ ọlọ́mọ. Wọ́n ní wípé àwọn mọ̀lẹ́bí màmá olóògbé arábìnrin Esther Adéọlá, wọ́n láwọn mọ̀lẹ́bí màmá yìí náà ló jẹ́ pé wọ́n mà ti bẹ̀rẹ̀ sí ń béèrè fún iṣẹ́ ìwádìí wípé àwọn fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ gangan, kan túṣu désàlẹ̀ kòkò, kan wá fín ìdí kókò kí ló ń ṣẹlẹ̀ gangan. Látàrí bóyá jẹ́ pé grandma yìí náà àtàwọn ọmọ ọmọ wọn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ kan nígbà tán jẹun tán mà ní ìṣe ló jẹ́ pé oúnjẹ ọ̀hún bóyá májèlé ti wà nínú ẹ̀ ní kò yé èèyàn. Wọ́n ní wọ́n ti wá sọ fún ìjọba ìpínlẹ̀ Ondo pé kó ṣiṣẹ́ ìwádìí lórí ẹ̀ pé kí ni ó ṣẹlẹ̀ gangan tó pa àwọn èèyàn, ṣé májèlé ló pa wọ́n ni, ta ló fi májèlé síbẹ̀, bó ló ṣe jẹ́ gangan. Wọ́n ní àwọn mọ̀lẹ́bí yìí wọ́n fẹ́ mọ̀ pé àwọn girama yìí àtàwọn ọmọ ọmọ rẹ̀ lẹ́yìn tán mú tán jẹ oúnjẹ yìí tán iná lọ ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbẹ̀mí mì. Gẹ́gẹ́ bọ́n ṣe ṣàlàyé iná ní wípé agbègbè kan tó pè ní Gàgá yẹn ní Òkè Àró nílùú Àkúrẹ́ tí ṣolúlu ìpínlẹ̀ Ondo, ibẹ̀ ní ìṣẹ̀lẹ̀ yìí tó ti ṣẹlẹ̀. Wọ́n ní màmá yìí ẹni ọdún 78, ìyẹn 68 years lọ́jọ́ orí ẹ̀. Wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ tó jẹ oúnjẹ yìí tán ń lòún gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra ń tiẹ̀. Kẹ́rẹ́ àwọn ọmọ ọmọ ẹ̀ yé, wọ́n ní ọjọ́ kejì ńlá àwọn tó gbẹ̀mí mì torí pé wọ́n sáré gbé wọn lọ sílé ìwòsàn kan nílé tí ń bẹ ní ìlú ọ̀hún. Wọ́n ní nígbẹ̀yìngbẹ̀yìn àwọn ọmọ yìí náà wọ́n tún wá padà wá gbẹ̀mí mì gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀. Adémọ́lá Adéọlá ńgbà tó ń sọ̀rọ̀ yẹn tó jẹ́ ọmọ màmá yìí gangan, ó ń sọ̀rọ̀ ń tiẹ̀. Ó ní pé ògì ńlóúnjẹ tí wọ́n mú o, pé bọ́n ṣe mu ògì tán láàárọ̀ Sátidé tó kọjá yìí mà ní ṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí í dinú mú tán lọ́nu mọ́lẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Ṣe tó bá yá wọn ò tún bẹ̀rẹ̀ sí máa bì. Wọ́n ní lẹ́yìn òrẹ́yìn àwọn ọmọ yìí, àwọn mẹ́ta ni wọ́n ní, àwọn mẹ́rin ni wọ́n ní, ìkànnù wọn ọmọ ọdún 9, ìkànnù wọn ọmọ ọdún 8, ìkànnù wọn ọmọ ọdún 6 àti kẹrin wọn ọmọ ọdún 3 ń lòún ṣe. Wọ́n ní àwọn ọmọ yìí wọ́n ṣàpadà gbẹ̀mímì lórí ọ̀rọ̀ yìí. Kọ́lọ́run kó ṣàánú wa ní ògì ni wọ́n mú un, kọ́lọ́run má jà mọ́ ògì dáràn. Àwọn mọ̀lẹ́bí tí wọ́n ń béèrè wípé ẹ jẹ́ á ṣiṣẹ́ ìwádìí, kí ló ṣẹlẹ̀ gangan, bó o ló ṣe jẹ́, ṣé májèlé ń bẹ́ nù ògì tí wọ́n mu ni àbí bó o ní. Wọ́n ní pé iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àbújá lọ́hùn-ún wọ́n ti gbé ọlọ́pàá kan, wọ́n ti gbé lọ síwájú ilé ẹjọ́ màní lórí kíni. Wọ́n ní wípé ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó lu arábìnrin kan tó dẹ̀ ṣe níṣekúṣe yẹn ní agbègbè Galadimawa tó wà ní ìlú Àbújá lọ́hùn-ún. Gẹ́gẹ́ bí Wọ́n ṣe rí fọ́nrán kan eléyìí tó ń jà rànràn, ibẹ̀ ni wọ́n ti rí wípé arábìnrin kan ibẹ̀ náà ló pé ọlọ́pàá ló fọ́ etí ẹ̀, àfi pọ́là ńlọlọ́pàá fọ́ etí arábìnrin tá à ń sọ yìí. Ó tún wá mú nǹkan kan bí ata èyí tó ti pò papọ̀ sínú agolo kan, ó tún wá fin sí arábìnrin yìí, ó fin sí lójú ni. Gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé nke níbi ìkóríta ibi roundabout tó wà ní Galadimawa ọ̀hún, ibẹ̀ nìṣẹ̀lẹ̀ yìí tó ní pé ó ti ṣẹlẹ̀. Wọ́n ní ọjọ́ 5 nínú ọjọ́ 6 nínú oṣù kẹwàá, October 6 tí ń ṣe ìjẹta nínú ìṣẹ̀lẹ̀ yìí tán ní pé ó ṣẹlẹ̀. Wọ́n ní arábìnrin ọ̀hún òun náà ṣàlàyé fáwọn ọlọ́pàá pé òun ò ṣe nǹkan kan fún ọlọ́pàá yìí, òun ò kì í ṣọ̀daràn, òun ò ṣe nǹkan kan, ní pé wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí í wu ìwà eléyìí tí ò tọ́ yìí, wọ́n bẹ̀rẹ̀ sí í wù lu òun ni. Nígbà tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Josephine Adeh, nígbà tó ń sọ̀rọ̀ yìí ìyẹn ní òní òde yìí tí ó fi léde sí ojú òpó X rẹ̀, ibẹ̀ ló ti ṣàlàyé kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí o, ní pé ìṣẹ̀lẹ̀ yìí, wọ́n ní arábìnrin náà ó mojú àwọn ọlọ́pàá tí wọ́n wùwà láabi sí yìí, ó sì ti ń wọn pé eléyìí ó wà lára àwọn ọlọ́pàá tó ń lu òun, eléyìí ó wà lára wọn. Wọ́n ní àwọn ọlọ́pàá làwọn náà lọ́ bá ṣiṣẹ́ ìwádìí ni àwọn bá ti gbá àwọn èèyàn wọ̀nyí, wọ́n ti gbá wọn mú, wọ́n sì ti gbé wọn lọ síwájú ilé ẹjọ́ lásìkò tá a wà yìí pé kán wá sọ̀rọ̀, kán wá rojọ́ níwájú ilé ẹjọ́ nǹkan tí wọ́n rí lọ́bẹ̀ tó fi wàrú ọwọ́ o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àbújá, wọ́n ti gbé àwọn ọlọ́pàá kan lọ síwájú ilé ẹjọ́ látàrí pé wọ́n ṣe arábìnrin kan ní ìṣekúṣe, ìyẹn ní ìlú Àbújá. Ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ tí mo gbéra kúrò ní ìlú Àbújá, ìpínlẹ̀ Èkó ni mo balẹ̀ sí, níbi tí wọ́n ti ń ṣàlàyé wípé wọ́n ní onídàájọ́ Abíọ́lá Sọládòyè, eléyìí tó jẹ́ ti onídàájọ́ ní ilé ẹjọ́ eléyìí tí ń ṣe àmójútó ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú fífipábánilòpọ̀, àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú nídìílé ládùúgbò ẹ̀ tí ń bá wọn yanjú ẹ̀. Wọ́n ní ilé ẹjọ́ yìí iná ti wá ní arákùnrin kan tó jẹ́ olùkọ́ ní òun, kódà òun ló lórí àwọn olùkọ́ ní ilé ẹ̀kọ́ náà. Wọ́n ní Benjamin Ogba ńlọkọ rẹ̀, ọ̀nà ti fi ẹ̀wọ̀n gbére ta lọ rẹ̀ pé ó dá máa lọ sí ẹ̀wọ̀n títí láéláé, èyí tó kù nínú ọjọ́ ayé ẹ̀ kò ó kúkú lè má pọ̀ mọ́ lọ́lọ́ lọ́gbà ẹ̀wọ̀n. Gẹ́gẹ́ bọ́n ìṣàlàyé, wọ́n ní àwọn ọmọ kéékèèké, ọmọ píníṣín píníṣín méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ọmọbìnrin ni arákùnrin yìí tó dẹ̀ ń fi tìpátì kúùkù tó dẹ̀ ń bá wọn ní àjọṣepọ̀, tó jẹ́ pé àwọn ọmọ yìí ó sì ń yọ pọ́npọ́ ìbànújẹ́ tì wọ́n. Wọ́n ní pé àwọn ọmọ yìí, ọmọ ọdún 7 ńlá àwọn ọmọ tá à ń sọ̀rọ̀ nípa èyí. Wọ́n ní adájọ́ yìí ló wá ṣàlàyé ọ̀rọ̀ wípé àwọn ti wá rí báyìí pé gbogbo àwọn ẹ̀rí máa jẹ́mi ìṣó ó ti ṣàfihàn ń pé arákùnrin yìí tó jẹ́ olùkọ́ ó jẹ̀bi ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé, wọ́n sì ṣe àlàyé ọ̀rọ̀ yìí níwájú ilé ẹjọ́ wípé àwọn ẹlẹ́rìí tí ọ̀gbẹ́ni olùkọ́ yìí tó tiẹ̀ tún lọ́wọ́ lọ kó wá, àwọn yẹn kàn ń parọ́ ní fẹ̀ẹ́, àwọn kàn ń parọ́ ní fòó. Wọ́n ní àṣẹ irọ́ funfun báláú ló wà nínú irọ́ tí wọ́n pa, òun ló jẹ́ kí ẹjọ́ yẹn kó pẹ́ tó bẹ́ẹ̀ kó tó di pé wọ́n padà wá gbé ìdájọ́ kalẹ̀ lórí ọ̀rọ̀ iṣẹ́ kúmọ̀ wípé tí irọ́ tó bá lọ fógún ọdún, ọjọ́ kan náà ń lòótọ́ àbá òótọ́ ti wá bá a lórí ọ̀rọ̀ nípa olùkọ́ yìí. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ níwájú ilé ẹjọ́ tó jẹ́ pé adájọ́ náà ó ti gbé ọpọlọ, ó ti gbé e kalẹ̀, ó sì ti fi dá ẹjọ́ lórí ọ̀rọ̀ yìí, torí pé àwọn ọmọ ìfúnra ara wọn wọ́n ti jáde pé lóòótọ́ ìní ọ̀nkù tọ́ǹkù tó ṣe bẹ́ẹ̀ tó ń tú langa wọn, wọ́n ti mú ẹ̀rí àrídájú wọn wípé lóòótọ́ ni olùkọ́ yìí tó wu ìwà láàbí náà. Adájọ́ náà ló wá gbé ìdájọ́ kalẹ̀ pé ó dá ìwọ ọ̀nkù o lọ́ máa ọ̀nkù yẹn ní ọgbà ẹ̀wọ̀n lásìkò tá a wà yìí.
Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ oníròyìn wa fún tàkókò yìí, Ayọ̀bámi Akínládé. Òun náà lẹ ti gbọ́ nínú ìròyìn fún tàkókò yìí. Ẹ ṣeun o bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube.
Ìròyìn ò ní jù báyìí lọ fún tàkókò yìí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ẹ ṣé o, ó dìgbà kan náà.